We're going straight into the semifinals. We have Augustina, the current Nigerian champion, 2019 for freestyle football, and she faces Evelyn. All right, Augustina to the left, Evelyn to the right. Augustina, do you want to go first? All right, in 3, 2, 1, freestyle football.
Ege, ege, ege. Ṣọ́kà ló ṣe bí. Ṣàwùlà ṣàwùlà ìjú ṣàgá ìjú ṣàgá ẹ̀fẹ́sẹ̀ kọ́mi dání ẹ̀sìn. Ege, ege. Me and you, ege. One on one, ege. Shaku shaku, ege. Up the light, ege. Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Me and you, ege.
3, 2, 1, switch.
One on one, ege. Àwọn ọmọ wo bè, ege. Up the light, ege. Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Wáwo tẹ́lì, wáwo tẹ́lì, wáwo tẹ́lì, wáwo bàlùtẹ́lì. Pàmùtùbù, pàmùtùbù, pàmùtùbù ká máa fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Kókókó wọlé kó fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Mo ti ṣáṣẹ́ gbowó mo lè fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Àwọn ọmọ pólì yẹn fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Àwọn ọmọ uni yẹn fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Àwọn ọmọ owó bèdà.
5, 4, 3, 2, 1, switch.
Ṣàkúṣàkú dà. You want to make money, kó tàka òṣì dànù.
Second round.
Yeah. You want to count money, kó tàka òṣì dànù. Yeah. Blessing dey follow me, mo tàka òṣì dànù. Hey. Some people wan do me, mo tàka òṣì dànù. Nígà, nígà, gbẹ̀sẹ̀, má sì, má jẹ́ kókó náà káńtù sí ẹlẹ́sìn. Me and you, ege, one on one, ege, shaku shaku, ege, up the light, ege, fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà.
2, 1, switch.
Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Me and you, ege, one on one, ege, àwọn ọmọ wo bè, ege, up the light, ege, fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Fún wọn lége òkòṣà. Èèyàn Pasuma wonder. Sáré wọlé kó jẹ Western Lotto tó bá gé ẹ ọmọ pẹ́ sáré lọ.
5, 4, 3, 2, 1, switch.
Àwọn ọmọ wọn bẹ̀ dà. Ṣàkúṣàkú dà.
Final round. Go hard or go home season.
Want to make money kó tàka òṣì dànù. Yeah. You want to count money kó tàka òṣì dànù. Yeah. Blessing dey follow me, mo tàka òṣì dànù. Hey. Some people wan do me, mo tàka òṣì dànù. Nígà, nígà, gbẹ̀sẹ̀, má sì, má jẹ́ kókó náà káńtù sí ẹlẹ́sìn. Me and you, ege, one on one, ege, shaku shaku, ege, up the light, ege, fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà.
3, 2, 1, switch.
Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà. Me and you, ege, one on one, ege, àwọn ọmọ wo bè, ege, up the light, ege, fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà.
Wọ́n ní ẹ̀ wá láìta, láìta wọn wá bẹ̀nẹ̀.
Fún wọn ní lẹ́gọ̀fà máṣíkà.
Wọ́n ní ẹ̀ wá lámbà, lámbà wà lọ́wọ́ NM. Wọ́n ní ẹ̀ wá dì, sátí ló ní ìdí mẹ́. Ẹ wo di, ó travel lọ ṣe.
All right. Make some noise, ladies and gentlemen. All right. We're going to find out who is going to the finals for the African Championship female category. Judges, to my left, I have Augustina, and to my right, I have Evelyn. Do we have a finalist? All right, in 3, 2, 1, and the winner is Evelyn! Evelyn's going to the finals.